Aláròye máa wí o.
Ọwọ́ tẹ òṣìṣẹ́ EFCC 10, ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọ̀daràn ni wọ́n jí kó. 10 lára àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìpínlẹ̀ Èkó ni wọ́n ti wà nínú àhámọ́ báyìí o. Ohun tí wọ́n torí ẹ̀ jù wọ́n sí gala ni pé wọ́n ṣe àwọn ẹrù òfin tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn kan báṣubàṣu, wọn kò sì lè ṣàlàyé ibi tí àwọn ẹrù náà wà àti ohun tó ṣẹlẹ̀ sí wọn ní pàtó. Aláròye gbọ́ pé lójú ẹsẹ̀ tí ọ̀gá àgbà àjọ náà, Ọlá Olùkóyèdè, ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti pàṣẹ pé kí wọ́n ṣèwádìí dáadáa nípa àwọn afurasí ọ̀daràn yìí, kí wọ́n sì fìyà tó tọ́ jẹ wọ́n bí wọ́n bá jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn gbogbo tí wọ́n fi kàn wọ́n. Àtẹ̀jáde kan tí àjọ náà fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ kẹjọ oṣù kínní ọdún yìí ni wọ́n ti ṣàlàyé báyìí pé ọ̀sẹ̀ tó kọjá yìí la fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn òṣìṣẹ́ àjọ wa kan tí wọn kò lè ṣàlàyé ibi tí wọ́n kó ẹrù òfin kan tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn láìpẹ́ yìí sí. A kò ní gbà ké kí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan wá ba iṣẹ́ dáadáa táwọn kan ti ṣe fún àjọ náà jẹ́ rárá. Ìyà gidi ni òṣìṣẹ́ àjọ ọ̀hún yòówù tí wọ́n bá mú fún irú ìwà pálapàla bẹ́ẹ̀ máa jẹ. Ìwádìí ń lọ lọ́wọ́ nípa àwọn tí wọ́n gbámú yìí, a sì máa fojú wọn balẹ̀ ẹjọ́ lẹ́yìn tá a bá parí ìwádìí wa tán nípa wọn. Èyí lohun tí àjọ EFCC sọ nípa àwọn ọ̀daràn tí wọ́n mú náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.